Aláròye máa wí o.
Malami wọ wàhálà tuntun, èyí lohun tí kóòtù ṣe fún un. Gbogbo akitiyan mínísítà fẹ̀tọ́ ìdájọ́ lórílẹ̀‐èdè Nàíjíríà nígbà kan, Abubakar Malami, láti jàjàbọ́ nínú àhámọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú kúmọkùmọ EFCC ló ti já sí pàbó pẹ̀lú bí ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sílùú Àbújá ṣe fagi lé ẹjọ́ tó pè nínú èyí tó ti ń bẹ̀bẹ̀ pé kí wọ́n lè gba béèlì rẹ̀. Malami, nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀, Amòfin àgbà Suleiman Hasan, ló lọ sílé-ẹjọ́ ọ̀hún láti péjọ ta ko bí EFCC ṣe dá a gúnlẹ̀ sọ́dọ̀ wọn láti bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ọ̀gá àgbà pátápátá lẹ́ka ètò ààbò lásìkò ìṣèjọba olóògbé Muhammadu Buhari ọ̀hún rọ adájọ́ láti pàṣẹ fún EFCC kí wọ́n yọ̀ǹda rẹ̀ láti máa lọ sílé. Ó ní òun fẹ́ kí kóòtù gbé ìgbésẹ̀ náà nítorí ohun tó lòdì sófin pátápátá ní bí àjọ yìí ṣe dá òun dúró sọ́fíìsì wọn fún ìgbà pípẹ́. Àbá yìí ni amòfin àgbà J.S. Okutepa tó jẹ́ agbẹjọ́rò fún àjọ EFCC ní òun kò fara mọ́. Ó ní àwọn oníbàárà òun kò tí ì ṣe àṣejù tàbí ṣe ohun tó lòdì sófin lórí bí wọ́n ṣe fi ọkùnrin náà pamọ́ sí ìkáwọ́ wọn lórí ẹ̀sùn owó ìlú tó ṣe níṣekúṣe. Amòfin Okutepa ní àjọ tó ń bọ̀wọ̀ fún òfin ní EFCC jẹ́, bẹ́ẹ̀ ni kò síbi tí wọ́n ti kọjá ààyè wọn látìgbà tí wọ́n ti mú Malami fún ẹ̀sùn ìkówójẹ. Ó ní kì í ṣe wípé wọ́n déédé dá àgbà agbẹjọ́rò náà dúró bẹ́ẹ̀ nítorí adájọ́ kóòtù gíga mi-ín tó wà nílùú Àbújá, ìyẹn onídàájọ́ SC Orji, ti kọ́kọ́ fún wọn láṣẹ láti dá a dúró fún ìgbà díẹ̀ lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ń ṣe fún un lọ́wọ́, tí àjọ náà kò sì tí ì kọjá gbèdéke àsìkò tí ilé-ẹjọ́ náà fún wọn. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ìyẹn lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 18 oṣù kejìlá yìí, ṣe ni onídàájọ́ Babangida Hasan da ẹjọ́ tí Malami pè nù. Ó ní kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá ni. Adájọ́ ọ̀hún ní EFCC kò tí ì ṣe ohun tó burú rárá, bẹ́ẹ̀ ló sì bá ìlànà òfin Nàìjíríà mu bí wọ́n ṣe dá a gúnlẹ̀ sí ọ̀dọ̀ wọn. Ó ní abala 35 nínú ìwé òfin Nàìjíríà, ìyẹn ti ọdún 1999, fìdí rẹ̀ múlẹ̀ báyìí pé ohun tó tọ́ náà ni láti ti ènìyàn mọ́lé fún ìgbà díẹ̀ níwọ̀n ìgbà tí ilé-ẹjọ́ bá ti fún wọn láṣẹ. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee ọ̀sẹ̀ tó kọjá lájọ EFCC ránṣẹ́ pé Malami láti wáá sọ ohun tó mọ̀ lórí bí wọ́n ṣe ná owó Abacha tí wọ́n gbà láti orílẹ̀-èdè Switzerland àti ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó wà lára àwọn tó ń fọwọ́ ṣe àtìlẹ́yìn fáwọn afẹ̀míṣòfò. Látìgbà náà ló ti wà lọ́dọ̀ wọn tí wọ́n fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò lórí àwọn ẹ̀sùn bíi 18 tí wọ́n kà sí lẹ́sẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.